Hello everyone, welcome to Toyeen Talks. Ah, nǹkan ń ṣẹlẹ̀ o. Honestly, everybody is just hot and pained right now because of Mohbad's death. So, Auto Bola náà jáde, ó dẹ̀ gbé fún Ìyábọ̀ Òjó, Sanwó-Olú and every other person tó bá kẹ́ láti gbọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́ Auto Bola success. Thank you so much for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sùúrù sà, ẹ ní sùúrù. Ah, ó ní nǹkan tí mo fẹ́ bi yín. Kì í ṣàwọn tó wà lórí TikTok nìkan ló ń wò wá. Ẹni ẹ lọ sí ibi tí wọ́n ti wú òkú Mohbad lé ní, àbí?
Yeah.
Ẹ rí ẹ̀jẹ̀ yẹn, àbí?
Yes.
Wọ́n ní ẹ̀jẹ̀ ẹran ni, kì í ṣẹ̀jẹ̀ èèyàn. Ṣé tòótọ́ ni?
Ẹni tó sọ, ilẹ̀ máa fi ṣe ẹ̀sìn.
Ẹ bá mi ṣí ètò ìpadà.
Ẹni tó sọ, ògùn máa pa. Ẹni tó sọ ìránṣẹ́, ògùn máa pa, ògùn máa pa, ògùn máa pa. Ògùn ló máa pa, ògùn máa pa ẹni tó sọ. Ẹ bá yẹ kó bá pásítọ̀ ṣe pé ògùn ló máa pa.
Ẹ bá mi ṣí ètò ìpadà kí etí tó gbà lọ kó gbà bọ̀. Ṣé mo pé gbàtà máa yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ hold on sàgbà tí máa yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àwa tá wà lórí Facebook, YouTube, nǹkan kan, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ bí 2005, àwọn 1,000 plus wà lórí TikTok. So wọ́n dẹ̀ ti lọ sí nítorí máa yẹn sọ lẹ́ẹ̀kan wípé wọ́n ní ìgbà tí wọ́n fẹ́ wú Mohbad ni wọ́n pa ẹran síbẹ̀. Èmi wá dáhùn, mo ní bí ọmọ Yorùbá tí mo sì mọ ìṣe àti àṣà wa nílẹ̀ Yorùbá, mi ò ń ṣe ọmọ Fúlàní, mi ń ṣe mix blood, ògidì Yorùbá ni mí. Mo ní tí wọ́n bá wú òkú tí wọ́n ti sin, ẹran tí wọ́n bá pa, tí wọ́n bá dẹ ẹ̀jẹ̀ síbẹ̀, ẹran yẹn fúnra rẹ̀ ló máa sin síbẹ̀. Mo wá bí máa yẹn, mo ní ṣé ẹ rí ẹran yẹn? Ó láwọn ò rí ẹran, but the man have the guts to come on live show láti wá máa dì sí ẹyẹ èèyàn. Ẹ máa fura sáwọn tó bá ń sọ̀rọ̀ lórí platform o. Kì í ṣe gbogbo wọn ni wọ́n mọ̀ nípa ẹ̀. You don't know who come online to talk. You don't know. Nísìn, ice weakness mi mo máa ń rí owó kan send request lórí TikTok ni mo gbé wọn sókè o pé kó sọ̀rọ̀ o. Ni mo máa ń sọ sí pé àwọn wà ń bẹ̀. Mo dẹ̀ wo picture wọn sì sultana fọkànnà tí èmi nígbàgbọ́ náà ló wà lọ́rùn wọn, because I'm also a prophetess. Bàbá yìí sọ sí pé àwọn débẹ̀ lẹ́nìí, ẹ̀jẹ̀ tó wà ń bẹ̀ ń ṣe ẹ̀jẹ̀ ẹran. Ẹ wo irọ́ tí wọ́n dẹ̀ ti ń pa kiri. Ṣẹ́dẹ̀ mọ́ pé ẹ̀jẹ̀ ẹran yẹn sì lọ́ba tún bẹ̀rẹ̀ sí fi confuse àwọn èèyàn wípé ẹ̀jẹ̀ ẹran ni, kì í ṣe ẹ̀jẹ̀ Mohbad, ẹ̀jẹ̀ ẹran ni, ẹ̀jẹ̀ ẹran ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi yẹn confuse àwọn èèyàn. Ṣe ti rójú ayé lóde? Ṣe ti rí bí wọ́n ṣe ń fi irọ́ bo òtítọ́ mọ́lẹ̀ ní ìlú Nàìjíríà? Àní a gbọ́dọ̀ múra sẹ́ẹ̀ tá a bá fẹ́ kí bàjẹ́ kó tán ní ilẹ̀ Nàìjíríà. Ẹ continue, daddy mi.
Ẹ ló ìyá mi, ṣé ẹ rí a lè fẹ̀rú ẹ̀kú ṣé ẹ get àwọn spy wà ń bẹ̀, àwọn oníṣẹ́ wọn wà ń bẹ̀.
Jésù.
Màá kọ́ bẹ gọ́ọ̀mẹ̀ntì ara, màá bẹ bàbá wa Tinubu, bàbá Tinubu ní ká bẹ̀ báyìí, kọ́ wọ́n ìgbésẹ̀ rúkẹ́sì. Ṣé wàá rí Mohbad, wọn gbọ́dọ̀ dá òkú ẹ̀ padà síbẹ̀ yẹn o, wọ́n fẹ́ lóní o. Wọn gbọ́dọ̀ dá òkú ẹ̀ padà síbẹ̀ yẹn rárá àti rárá. Tó bá ṣeé ṣe, kọ́ ní káwọn èèyàn dáwó, kọ́ wá ibì kan tó máa sí sí, kọ́ má dé gbé padà sí ìlú yìí. Ṣé wàá rí bàbá ọmọ yẹn, ẹ jẹ́ kí wọ́n lè gbé bàbá ọmọ yẹn. Tó bá gbé bàbá ọmọ yẹn tán, nọ́ọ̀sì yẹn, ẹ jẹ́ kí wọ́n gbé. Ẹni tó bọ káàsì ikú ẹ̀, ẹ jẹ́ kí wọ́n gbé. Àṣírí máa tú. Àṣírí máa tú, àṣírí máa tú. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ TikTok. Ṣé ẹ rí TikTok? Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ TikTok. Àmọ́ èèyàn ọ̀pọ̀lọpọ̀ TikTok ló yẹ káṣírí tú bí ó bá yé rí. Tó bá jẹ́ ayé sẹ́gà Facebook ní kò lè wọ́n tó yìí. Nítorí ẹ̀ máa kọ́ bẹ̀ wá, eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa abiyamọ, pàtàkì àwọn obìnrin. Má fọwọ́ sẹ́fẹ̀ẹ́ fẹ́ anybody. Mọ̀kànlá kan ṣé ẹ rí Mama K àtúwá bẹ̀yìn lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin lẹ́rí lẹ́rí ta. Hello, Mama K.
À ń gbọ́ yín, daddy mi.
Abẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀rí ní ẹ̀rí ta. Ẹ bẹ́ẹ̀ kọ́ ẹ̀kọ́ lọ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká ibi tó máa parí ẹ̀sìn, ẹ jẹ́ ká mọ̀. Ṣé wàá rí ìyàwó, ẹ jẹ́ kó fi ìyàwó ẹ̀ ní arrest, kọ́ má kí ìyàwó ẹ̀ jáde, kọ́ má jẹ́ kí ìyàwó ẹ̀ lọ sẹ́ni ibi, kọ́ má jẹ́ kí ìyàwó ẹ̀ lọ sí ibi ọmọ tí mò ń sọ, kọ́ má jẹ́ kí ìyàwó ẹ̀ lọ sẹ́ni ibi ẹ̀. Ṣètò bá ti gbé àbá ẹ lẹ́nìí kí àbá náà house arrest, ẹni pé àṣírí máa tú.
Daddy mi o.
Ó sọ fún wa wípé má.
Mo fẹ́ tún ìbéèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i because ó ń tọ̀ṣì mi. Ó wá dùn mí wípé àwọn tó wà lórí TikTok ń sìn wọn ò ju bíi 37, 380 something lọ. Ó dùn mí pé máa yẹn ti lọ nígbà tí máa yẹn ń sọ we are more than 1,000. Tí máa yẹn ń sọ fún wa, kí lè dùn mí ni mo tún ṣe ń tún repeat o, mo fẹ́ kẹ́ tuntun sọ. Máa ń sọ fún wa wípé Ẹ̀jẹ̀ ẹran ni wọ́n dà sí inú burial yẹn. Èmi Lady K Ìfẹ́ Olúwa Ṣòdẹ̀ sọ wípé ní ilẹ̀ Yorùbá tí èmi mọ̀, tí wọ́n bá pa ẹ̀jẹ̀ ẹran síbi tó ti wú òkú, wọ́n gbọ́dọ̀ sin ẹran yẹn síbẹ̀. Ẹran yẹn ò ń ṣe nǹkan tí wọ́n máa jẹ mọ́, wọ́n gbọ́dọ̀ sí sínú sàárè yẹn ni. Mo wá bí màá yẹn, mo ní bẹ́ẹ̀ ṣe sọ wípé ẹ̀jẹ̀ ẹran ni wọ́n rí bẹ́ẹ̀, kì í ṣe ẹ̀jẹ̀ Mohbad. Mo ní ṣé ẹ rí ẹran yẹn níbẹ̀? Máa yẹn ni wọn ò rí ẹran. Inú mi wá dùn wípé ẹ̀yin sọ wípé ẹ wà níbẹ̀. Daddy mi, mo fẹ́ kẹ́ bá mi tù sọ fáwọn tó ṣẹ̀ṣẹ̀ ń jọ ìwà ohun tó ṣẹlẹ̀ tẹ́ rí bẹ́ẹ̀.
Kí Ọlọ́run kó ṣàánú wa.
Àmín.
Àwọn blogger, àwọn ẹni yẹn, àwọn ara wọn ni. Kò sọ́yẹ́ máa pa ẹran tẹ́lifọ̀dọ̀ bí rí. Wọ́n máa ju òkú, wọ́n máa ju ẹran ẹsẹ̀ tó bá ti gbókùn yẹn jáde, ẹran wọn máa fi replace. Yorùbá ni mí lẹ́sẹ̀kẹsẹ̀. Ok, Fúnkẹ́ Akíndélé, Fúnkẹ́ Akíndélé, àwọn kìnìún ẹ̀ wà bẹ́ẹ̀, ẹ pé kẹbí wọn lóore. Then náà sínú bẹ́ẹ̀, ẹ Gistlover, àwọn náà wà bẹ́ẹ̀, àwọn kan wà bẹ́ẹ̀, ẹ pò kẹ́ni pé kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Jésù.
Ayélujára tí mi ṣe Ara wọn ni, ara wọn ni, ara wọn ni.
À ń gbọ́ yín sà.
Tẹ́ ẹ bá mọ ẹni tó ìdí team yẹn wá pé ìrántí orúkọ ẹni yẹn, tẹ́ ẹ bá lè pẹ́ ni yẹn, á sòótọ́ fún ọ̀nì fẹsẹ̀ online ni. Kò sọ́yẹ́ máa para táwọn ò ní rí ẹran ṣé àpọ̀ṣe wọn bẹ̀ náà. Èèyàn àmọ́ èèyàn tó ṣe fídíò àwọn àmì kò sí tó jọ ẹ ṣe ara wọn lẹ́nu yẹn.
Ẹ̀yin náà dẹ̀ wà ń bẹ̀, ẹ rí wípé ẹ̀jẹ̀ yẹn, ẹ̀jẹ̀ èèyàn ni, kì í ṣe ẹ̀jẹ̀ ẹran.
Oh, at my age.
Hey, Sá.
Lady K. Ṣé máa fi gbówó ni? Ṣé máa fi gbówó ni?
Daddy mi, àfigbowó ká tó mọ́lẹ̀ sí fọ́mọ aráyé ni kọ́ máa ń deceive àwọn èèyàn. Èmi ò sí bẹ̀, ṣùgbọ́n inú mi dùn wípé ẹ̀yin sọ wípé ẹ wà ń bẹ̀. Ha, Jésù.
Ẹ̀jẹ̀ ẹranko, ẹ̀jẹ̀ èèyàn ni. Ẹ̀jẹ̀ èèyàn ṣé èèyàn kọ́kọ́ náà ẹ ní sìn èèyàn kọ́kọ́ ní ìṣẹ̀lẹ̀ comment yẹn kọ́. Àbẹ̀ní àjẹun náà kọ́. Òun náà kọ́ ní fresh blood ni. Ọyàn comment náà kì í ṣe ẹ̀jẹ̀ ẹran. Ẹni yẹn ara wọn ni. Ẹni tó sọ̀rọ̀ pé ẹ̀jẹ̀ ẹran ni, ara wọn ni. Ok.
Jésù.
Lady K, Lady K, ṣé ẹ gbọ́ mi? Tó bá jẹ́ ẹ̀jẹ̀ ẹran ni, ṣé ẹ get?
Mo ń gbọ́ yín. À ń gbọ́.
Tó bá jẹ́ ẹ̀jẹ̀ ẹran ni, kò ní kó ní kó sí òkè kó tó gbẹ́lẹ̀ yẹn lọ́ ti máa pa ẹran ẹlẹ́gbẹ̀ẹ́ grave yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n á kọ̀ rọra tá sórí pósí yẹn báyìí, iyẹ̀pẹ̀ á dẹ̀ bò lẹ́sẹ̀kẹsẹ̀. À ń gbọ́ yín.
Lady K, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn kò, ẹ ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn kò. Ẹ ká bọ́ sórí ìṣẹ̀ṣe.
Mi ìdẹ̀wá mi ò wo orúkọ máa tó wá sókè tó wá sọ̀rọ̀ yẹn, mi ò wo orúkọ wọn. Ah! Ó yá, à ń gbọ́.
Lady K, Lady K, ẹ gbọ́ mi. Ẹ jẹ́ ká gbọ́dọ̀ ẹ̀sìn kò, ká bọ́ sí ìṣẹ̀ṣe. Yorùbá ní mí dáadáa. Mo lè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Tí àwọn bá ti kú pé fẹ́ wú òkú yẹn, ẹsẹ̀kẹsẹ̀ kó tó wú òkú yẹn, ẹgbẹ́ grave yẹn, ẹran tí wọ́n bá pa lọ́ máa tẹ ẹ̀jẹ̀ sí. Ṣé ẹ get? Lọ́ máa tẹ̀ ẹ̀jẹ̀, tó bá tẹ̀ sí báyìí, tó bá ti wú òkú yẹn.
À ń gbọ́ yín. Daddy mi, ẹ hold on, ẹ hold on sir, ẹ hold on, daddy mi, ẹ jọ̀ọ́ sir, one second. Mo rí comment èèyàn kan sìn. Mr. Akorede, God bless you. You said screen record today. Ẹ jọ̀ọ́, ṣé ẹ screen record ibi tí ẹni yẹn ti sọ bẹ́ẹ̀? If you have the screen record, please send it to me. Èmi gan máa screen record ń sìn báyìí. Please send me the screen record, please. Thank you. Please send it to my WhatsApp. My WhatsApp number, 09153603347. That is my WhatsApp number. God bless you. Ó yá, à ń gbọ́ yín, daddy mi. Ẹ máa wú ọ̀rọ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ tó máa ti pa ẹran yẹn, wọ́n máa gbéra ẹsẹ̀ gbẹ́ kan, àwọn máa rí ẹran pé.
So àwọn èèyàn pọ̀ tó ń screen record program mi, ẹlòmíì náà tún lòun ní.
Wọ́n máa sọ pé òkè ìwọ ẹran yìí.
À ń gbọ́, à ń gbọ́, ẹ máa sọ̀rọ̀ yín, ẹ máa sọ̀rọ̀ yín, à ń gbọ́ yín.
Ẹ̀ wọ́n bá ti wú òkú yẹn jáde, wọ́n wú ẹran yìí. A fẹ́ replace lágbájá, a ò gbọdọ̀ rí àkókò ìjò gbọdọ̀ jà nílùú yìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n máa rí kòtò yẹn pa. Òru èyí wọ́n máa ṣe ọ̀rọ̀ ọjọ́ 7. Wọ́n máa ṣe ọ̀rọ̀, wọ́n máa fi lé ẹ̀mí yẹn kú. Kọ́ má lọ kun àkúfà nílùú yẹn mọ́.
Àmín.
Ẹni tó sọ̀rọ̀ ẹran dà, alóbi ẹran. Gbogbo fídíò tí wọ́n ṣe ṣáàrí ẹran.
Èmi náà bí máa yẹn pé ṣé ẹ rí ẹran àbí ni mo parọ́? Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, YouTube, Twitter, ṣé mi ò máa béèrè lọ́wọ́ máa yẹn lẹ́ẹ̀kan? Mo ní ṣé ẹ rí ẹran? Máa yẹn lòun ò rí ẹran. Mo ní ẹ rí ẹran, ẹ̀dẹ̀ sọ wípé jẹ́ ẹran ni wọ́n dà síbẹ̀. Ṣé wọ́n gbé ẹran lọ? Ṣọ́ fẹ́ lọ sèé jẹ ni? Ṣé wọ́n fẹ́ lọ sí ẹran jẹ ni lọ́ fi gbé lọ?
Kí wọ́n tó gbẹ́lẹ̀ yẹn, ọyọ ṣe fídíò náà. Wọ́n tó gbẹ́lẹ̀ ọkọ̀ ṣe fídíò.
Bẹ́ẹ̀ ni, mo rí fídíò yẹn, mo rí.
Wọ́n dẹ̀ lọ bẹ́ẹ̀. Wọ́n ṣe gbẹ òkú yóò rù. After 30 minutes, tó bẹ́ẹ̀ sì pariwo ní ó dọ̀ bẹ̀rẹ̀ kó rù. After Pariwo ló bẹ̀rẹ̀. Ká ní wọ́n pariwo ni, kò ní sí odò. After 30 minutes lódò bẹ̀rẹ̀ sí jáde, ó dọlẹ̀. Ìtorí ẹ̀ ṣe rí, mo kàn máa bẹ gọ́ọ̀mẹ̀ntì, ẹ jẹ́ ká bẹ bàbá Tinubu, àwọn president, ká bẹ̀ case má lọ bẹ́ẹ̀. Kọ́ má fi ṣe ọ̀rọ̀ Lagos State, ó ti di ọ̀rọ̀ worldwide. Ó dọ̀rọ̀ worldwide, ó dọ̀rọ̀ worldwide. Ṣe ní bàbá Mohbad, ẹ jẹ́ kí wọ́n lọ gbé, kọ́ lọ gbé bàbá yẹn, kọ́ lọ gbé pamọ́, kó wà ní Kirikiri báyìí bẹ́ẹ̀, kó wà ní Kirikiri. Kọ́ bá gbọ́ ṣù ẹ̀, ó máa jẹ́wọ́. Bàbá yẹn ta ọmọ ẹ̀ ní o. Ẹ jẹ́ ká declare, ẹ ká di ó ti gbó lórí ọmọ ẹ̀. Ó ti gbó lórí ọmọ tó ọmọ ẹ̀ ní. Ṣé Sam Larry, Naira Marley, ọ̀rọ̀ wọn reserve ló wà, reserve ló wà. Tí ó bá sí tilé, tí ó bá sí kúlé, títà ò lè wọlé náà.
Ìpàdé bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí Sam Larry, Naira Marley, reserve lọ́rọ̀ wọn wà. Ṣé ń get?
À ń gbọ́ yín.
Tí bàbá yẹn gangan, wọ́n fìyà jọ ọmọ ẹ, ó sọ̀rọ̀ for how long? Ok, mo gbọ́ ọ̀kan tó sọ pé aṣọ kan náà làwọn jọ ń wọ̀, kò fún òun lówó. Kò fún òun lówó, aṣọ làwọn jọ òun lọ sọ́dọ̀ ẹ̀. Ìtorí ẹ̀ ṣe rí bàbá yẹn wẹ́ òbílísì, kò sọ fún wa wípé òun fẹ́ sí Mohbad lóru o, kò sọ o ọ̀n títí bálẹ̀ tó come out wípé wọ́n fẹ́ sínú òun.
Bàbá yóò ever sọ nǹkan. Gbogbo nǹkan tí mo ti sọ látàárọ̀ ni ó dùn mí wípé èmi ò ń record program, but mo ẹ̀ṣẹ̀ record kí nǹkan tí mo ti sọ látàárọ̀ nìyẹn pé tí woman tó lọ síbẹ̀ láti Ògìjó nígbà tí wọ́n ní wọ́n fẹ́ jí òkú Mohbad gbé, tí woman yóò bá lọ síbẹ̀ kí woman yẹn wá interview àwọn baálẹ̀ yẹn torí ó rí wọn níta ni, a ní ever mọ̀ wípé àti òru ni bàbá Mohbad ti fẹ́ sin Mohbad. Kí bàbá yẹn sọ the reason why tí wọ́n fi fẹ́ sin Mohbad lóru fún wa. Ṣé ó jẹ́ òkú aláwo ni?
Gẹ́gẹ́ ẹ jẹ́ ká máa dúpẹ́ kánú ẹ ká máa dúpẹ́ kánú wọn monitor iṣẹ́ ìgẹ̀t òkú yẹn àní bá bẹ̀ mọ̀. Kánú wọn monitor grave yẹn ni òkú yẹn máa wú, ọmọ àwọn ní bá bẹ̀ mọ̀, ọmọ àwọn kánú wọn monitor grave ṣe àwọn monitor grave yẹn ni, kánú wọn monitor grave yẹn ni, bàbá wọn ti máa wú òkú yẹn.
Ẹ Jésù mi o, ẹ̀mí mímọ́.
Ṣùgbọ́n ṣe rí ẹ tí ráṣìírí o tí Mohbad máa tú àṣírí àwọn èèyàn rẹpẹtẹ lórí àkóso àwọn church, lórí àkóso àwọn ìránṣẹ́ tó ń ṣe ilé ìṣẹ́ni. Mohbad ló máa tú àṣírí gan. Ẹ sì máa gbọ́ mi láìpẹ́. Ṣùgbọ́n mo kàn ẹ jẹ́ ká bẹ president, ẹ ká bẹ president wa, case kọ́ba mú.
Ẹ ṣeun gan ni, ẹ ṣe gan ni, brother mi. Èrò tuntun ti pọ̀ tí wọ́n fẹ́ wá sókè wá sọ̀rọ̀. Ah! Àwọn mélòó ló wà níbí bàbá yìí? Jésù, ẹ jẹ́ ká sì gbọ́ tàwọn tó wà lókè. Ó yá, Mr Samuel, ẹ jẹ́ á gbọ́ yín. Ẹ káàbọ̀ sórí ètò. Ètò nìyẹn.
Ṣé tó wà nílẹ̀ ni pé number one suspect, bàbá yẹn gangan ni number one suspect. Torí bàbá yẹn, like, mo wo interview tó interview bàbá yẹn. Bàbá yẹn láti máa sọ fẹ́ni tó ṣe interview pé Mohbad ò send 500,000 sóòrí.
Ebi owó ló ń pa.
Ó ní kó lọ print history ẹ̀ jáde. Ó ní kò send 500,000. Even bàbá ìwọ ló lọ́ mú ẹ. Tí ò bá fún ẹ ní owó, ẹ̀bẹ̀ bò ní láti tọ́jú fáráyé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn olùkọ́ bẹ́ẹ̀ ẹ̀wọ̀n gbà tó wà ní tó lọ sí police station. Ẹni tí ọ̀fọ̀ ẹ̀ ṣe ojú ẹ̀ bó ṣe dá.
Tó ṣojú ko ń bàbá.
Wọ́n ti gang up, like, wọ́n fẹ́ fún bàbá yẹn, wọ́n ti plan, wọ́n jọ plan, wọ́n máa ó ní owó kan tó fẹ́ gbé fún. Ó kàn waste life ọmọ ẹ̀dá. Bàbá yẹn mọ a lot tí àwọn afúnra wa kò mọ̀ lórí incident tó ṣẹlẹ̀ yìí.
Jésù.
Bàbá yẹn, ó yẹ kí bàbá yẹn, ó yẹ kọ́ ó yẹ even ó yẹ káwọn ọlọ́pàá ti arrest ẹ̀ báyìí. Torí bàbá yẹn ó mọ a lot táwọn afúnra wa ò mọ̀. Tó torí Nàìjíríà tá a wà, àánú máa wá àwọn olórí wa ṣe rí. A lè gbọ́ ìbẹ̀rẹ̀ ẹ̀yìn ẹ̀, ṣùgbọ́n àní gbọ́ mọ́.
Ẹ ṣeun gan ni.
A máa bẹ Ọlọ́run kọ́lọ̀ ń jọ nínú àánú ẹ̀. Justice for Mohbad, justice yẹn gangan la fẹ́. Torí ẹ ó ṣe Nàìjíríà nìkan, àwọn gbogbo àgbáyé ló ń jẹ̀jà fún ọmọ yìí sẹ̀. Kọ́lọ̀ ń jọ, ojú rere náà la fẹ́. Torí Nàìjíríà, ọ̀rọ̀ kan gbogbo alamọ country tá a wà, a máa lóòótọ́ lẹ̀, ẹ̀yìn irọ́ la máa tò sí.
Ẹ ṣé gan ni, brother mi. Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ lẹ́nu ẹlòmíì. Ẹ ṣe, ètò nìyẹn. Ó yá, next person, ẹ bá mi gbóhùn sókè.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Yes ma.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Yes ma.
Ẹ jọ̀ọ́, dábàá sọ̀rọ̀, ẹ̀jẹ̀ ṣáà ti ẹjọ́. Kí Ọlọ́run kó ṣàánú wa ní ìyá mi.
Kí a má ṣì lè rìn, ká má ṣì lè yà.
Àmín.
Ká má ṣì lè yà. Ṣé rí tí kúlẹ̀ ò bá pa ni, tòde ò lè pa ni, bí bàbá mi sọ lẹ́ẹ̀kan. Ẹ yẹ ká ti fi ìṣáná kíyèsí òògùn nígbà tí ò kì í ṣe pé wọ́n ti ń retí kú ọmọkùnrin yìí tẹ́lẹ̀. Èèyàn kú, mo sọ pé kò tí wọn issue death certificate ọmọkùnrin tó lọ sí.
Tán fi lọ sí.
Kò sí death certificate, kò wọ́n mi ò bẹ́ ó ní doctor tó pronounce ikú ẹ̀, tó announce ẹ̀ pé this guy is dead. He's not pronounced dead, and wọ́n dẹ̀ gbé wọ́n lọ sí with the blood tèmi rí, because I did not go there o, Àkúrẹ́ lèmi wà, but mo rí fídíò. With the blood tèmi rí, that guy struggle nínú grave yẹn tó fi lẹ́yìn mi fi bọ́ lára ẹ̀ ní. He was buried alive and he struggled. I was thinking, báwo ni pain yẹn ṣe máa pọ̀ tó nínú ibẹ̀ yẹn tó ti fi ń struggle tí ẹ̀mí fi bọ́ lára ẹ̀. It's so so painful. Tí èèyàn bá fi báwo tó ń sọ òfin yìí, á fi ọwọ́ wọrí. As abiyamọ tó bá wo fídíò yẹn, omi á bọ́ lójú ẹ̀. Mi ò rí rí orin ẹ̀ ni mò ń gbọ́, but I cannot sleep. Alẹ́ yìí báyìí, tilẹ̀ bá ti bora, mo fẹ́ lọ wábi tí màá tún sùn sí mi. Mi ò lè dá sùn. I can't sleep. Akọ̀dà bẹ́ẹ̀ ni pé I'm seeing this guy, I'm seeing this guy. Ṣé ẹ rí bàbá Mohbad yẹn? Nínú gbogbo èèyàn, akọ̀ǹdárúkọ Sam Larry, Naira Marley, ó lọ́wọ́ nínú ikú ọmọ ẹ̀ fúnra ẹ̀ ní bàbá yìí. Wọ́n kọ́kọ́ lọ gbé bàbá yìí fúnra ẹ̀, wọ́n kọ́kọ́ lọ gbé, kọ́ lọ sí báǹkì ẹ̀, kọ́ lọ gba bank statement ẹ̀, owó tó wọnú àkáǹtì ẹ̀.
Àánú wọn ti ẹ, sorry to say ma, tó bá jẹ́ wípé bàbá mọ̀ nípa ẹ̀ with donate agreement pé a máa fún yín yẹn báyìí, wọn ò tí lè sanwó fún un, wọn ò tí lè sanwó fún un, so a lè rí owó bẹ́ẹ̀ yẹn trace.
Bàbá yìí, tó bá sìyàn, torí ọmọ Yorùbá lè ní, tó bá sìyàn, tó bá sin òkú èèyàn, mi ò rò pé ojú ẹsẹ̀ tó bá ti sí náà máa fi sìmẹ́ǹtì náà máa fi ń rẹ pa.
Ẹ o fẹ́ sí láti òru, wọn ò jẹ́ kó sí, o tún wá sáré sí lọ́sàn-án gan, the next day ẹ tún sáré rẹ pa pẹ̀lú mọ́tò ṣe rọ̀ tó wọ́n rẹ pa ni.
Wọ́n rẹ pa.
Bàbá wa ṣàlàyé o.
3 months, wọ́n sì máa kì í, wọ́n máa kì í kó tó kú. Kó tó rẹ, wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀, wọ́n dẹ̀ rẹ pa lójú ẹsẹ̀. The kind of bọ́n ṣe sí bó ẹni tó kan bó sí ẹ̀ gan kò yé mi. Orí ẹ̀, bàbá yẹn kàn struggle, bàbá yẹn kàn struggle ni.
Ìyá mi, ó ti tó. Ìyá mi, ó ti tó. Ẹ jọ, next person. Ẹ káàbọ̀ sórí ètò pápápá, ẹ jẹ́ ká ṣe kíákíá.
Ìjọba ẹ̀ka ìlú fẹ́ sọ ni pé wọ́n bèèrè àbá ìlàyé ta ló ní kí wọ́n sáré sin.
À ń gbọ́ yín o.
Ẹ kúrọ̀lẹ́ o. Ah. So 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 sad. Ikú gbóná ni ikú Mohbad, ikú gbóná ni. Ikú gbóná ni. Wàláì tàlà ìsúná mi lálàsí láwà. Kí ló dé? Bàbá Mohbad, is it that the man was? Ta ló ń sọ̀rọ̀?
Ẹ má sọ̀rọ̀. Ẹ fúnra yín lọ́rọ̀ sọ, ẹ jọ̀ọ́, kéèyàn kan mú tùfẹ́yàn kan. Ojú ọlá, ẹ mute. Ó yá, mọ́mì mi, à ń gbọ́ yín.
Ẹ sọ̀rọ̀ sókè.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín mà.
Ẹ ló lè di kí ẹ kúrọ̀lẹ́.
Yes ma.
Ẹ kúrọ̀lẹ́ o.
À ń dá yín lóhùn mà.
Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́.
À ń dá yín lóhùn mà o. Ó yá, next person, ẹ jọ̀ọ́, ẹ gbóhùn sókè.
Ẹ kálẹ́ o.
Yes ma.
Nǹkan tí mo rí sí ọ̀rọ̀
Ẹ bá wa ṣe pápápá, mọ́mì, ẹ jọ̀ọ́, pápápá.
Haúsá lèmi àti Kaduna State ni mo ti ń sọ̀rọ̀ bọ́ ní sí Nàìjíríà ṣá.
Èèyà.
But the little thing tí mo rí, mo ti sunkún lónìí yìí. Ojoojúmọ́ ni mò ń follow, mo sá fẹ́ mọ ibi tó fẹ́ rí, tó fẹ́ gbé ọ̀rọ̀ náà lọ yà ni. Mo fẹ́ rí ibi tọ́rọ̀ yẹn máa dé. Mo kí ń sùn, wàláhì làzim. Aago 4 ìdájí kí n tó sùn, mo dẹ̀ gbọ́dọ̀ jí láàárọ̀, mo dẹ̀ gbọ́dọ̀ lọ síbi iṣẹ́. Àtijọ́ tí kinní yìí ti ṣẹlẹ̀, mi ì lè mi ì nísinmi.
Kábíyèsí o.
Wàláhì làzim.
Wọ́n dẹ̀ tún wó ọmọ ọlọ́mọ, wọ́n dẹ̀ bá ẹ̀jẹ̀ ń bẹ̀. Ah, ó yẹ kí wọ́n lẹ́kùn pa bàbá yẹn ni. Mo jẹ́rìí mọ́là Haúsá, wọ́n máa lẹ̀kùn pa ni, bí wọ́n máa dáná sun ni. Ah! Kíyàn wá burú tó yẹ kó ọmọ tó bí ọmọ. Ah, la hawla wala quwwata illa billah. Ó dẹ̀ ń sunkún pé wò lọ, irú ayé wo láyé tá a wá yìí?
Ilé Azeez.
Irú, what a wicked world. Ta ló wáyé bá wa solve puzzle yìí? Puzzle ní kíní yìí o, puzzle gidi, original puzzle. Ẹni tí ó solve puzzle yìí, ọlọ́jọ́ ọlọ́ọ̀bá wa fún ẹnìyẹn ṣe tí ó solve puzzle yìí tó gbé ẹnìyẹn jáde.
Àmín. Àmín.
Even if this will be the first and last criminal case, murder case tó máa solve Nàìjíríà, yẹ kán lè solve. Ẹ̀dẹ̀ wicked ọ̀ni ẹlẹ́ni tó fi dénú sàárè ẹ̀ tó fà. Olúwa o. Ah, bí kí yẹn ní agbára kan, bí kí ní irú agbára kan. Ah, Ọlọ́run, ẹ wo, ó ń dùn mí, ó ń ká mi lára. Kí ló dé?
Gbogbo èèyàn ló dùn, gbogbo èèyàn ló dùn.
Tó bá tẹ̀ jẹ́ pé ẹni yìí ṣe nǹkan tí ó, ah ah, even àtọ̀lù, kí ló lè ṣe tó lè le tó yẹ fìyà jẹ láyé tó lọ fi jẹ́nu sàárè?
Ó sú wa. Ó sú wa, ó sú wa.
Ah! Èèyàn ló yẹ kéèyàn mọ̀ pé léṣù, èèyàn léṣù.
Bẹ́ẹ̀ ni, èèyàn ni.
Èèyàn yẹ kéèyàn, ah! Oh God.
Ẹ ṣeun gan ni, ẹ ṣe ìyá mi. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ẹlòmíì. Ojúọlá, ó yá, à ń gbọ́ yín, ẹ̀yin ló kàn. Ẹ jẹ́ ká máa ṣe pápápá, èrò pọ̀ gan-an. Mi ò dẹ̀ fẹ́ lò ju 3 hours lọ lórí program.
Ẹ ṣeun gan ni mà, Yes ma.
Kò tọ́pẹ́. Ó yá, Ojúọlá.
Ẹ kú ọ̀rẹ́, ẹ kú ọ̀rẹ́.
À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè kẹ́ bá wa sọ̀rọ̀ dáadáa, ẹ jọ̀ọ́.
Mo ní kan tí mi fẹ́ sọ ni pé wọ́n ní pé kan tí mi fẹ́ sọ ni pé wọ́n bèèrè lọ bàbá ẹ̀ pé ta ló ní kó sáré sí.
Thanks for the cap.
Bí wọ́n ti mọ̀ bóyá bàbá ẹ̀ lọ́wọ́ ní bóyá kò lọ́wọ́ bẹ́ẹ̀.
Ó dáa, ẹ ṣeun. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Ó yá, sister mi Joy Joy, ẹ̀yin ló kàn mà.
Lady K.
Mami, ẹ káàbọ̀ sórí ètò nìyẹn mà.
Àní púpọ̀ ọmọ lórúkọ Jésù.
Àmín, àmín.
Ògo òdílé ẹnì kọ̀ọ̀kan wá wọn ní fi pa wá lẹ́kún.
Àmín o Jésù.
Mo sọ ní last week pé bàbá ẹ̀ ti gba owó ẹ̀mí ọmọ ẹ̀. Mo sì tún máa tẹnu mọ́.
Ẹ má bínú, ó dà pé network wọn ni.
Pé bàbá ẹ̀ ti gba owó ẹ̀mí ọmọ bàbá àti ọmọ tó ti kú nínú mọ́tò yẹn. Ṣé aláwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ́dún kan sọ́lẹ̀? Sister mi.
À ń gbọ́ yín.
Ṣé ẹ̀ gbọ́?
À ń gbọ́ mà.
Ọ̀pọ̀ yẹn, nurse àtẹ̀yí tó péré lọ́rẹ̀ẹ́ tọ́jọ́ wà nínú mọ́tò tó ń pariwo "Mohbad, ah, Mohbad", àwọn mẹ́ta yẹn ló lè tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn.
Thank you. Bẹ́ẹ̀ ni.
Àwọn mẹ́ta yẹn ló lè tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn.
Àti nọ́ọ̀sì tó fún lábẹ́rẹ́.
Nothing can be possible.
Irú abẹ́rẹ́ wo ni wọ́n instruct ẹ pé kò fún Mohbad? A fẹ́ mọ̀ ọ́. Irú àìsàn wo ló ṣe èèyàn tó fẹsẹ̀ ìwọ sí hospital tẹ̀lé gbé jáde tẹ́ ló ti kú?
Abẹ́rẹ́ kó lọ coma, wọn ò fẹ́ pa á. Abẹ́rẹ́ coma kan wò pé ó ti dákẹ́ lábẹ́rẹ́ tó fún un.
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín.
Èèyàn dẹ̀ sì fresh ọ̀pọ̀ kẹ́jì ọmọ fresh 49 days.
Sọ pé kò ń ṣẹ̀jẹ̀ wípé wọ́n pa ẹran nìkan ó rùn.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹni tó sọ yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fúnra wa lọ́rọ̀ sọ. Ẹni tó sọ wípé ẹ̀jẹ̀ ẹran ni, ṣé ẹ̀yin wà ń bẹ̀ ni? Ṣé ẹ̀yin wà ń bẹ̀ ni? Ṣebí èèyàn tó wà ń bẹ̀ ló ti bá wa sọ̀rọ̀ ń sìn pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kì í ṣẹ̀jẹ̀ ẹran. Àwọn wà ń bẹ̀, àwọn rí nǹkan tó ṣẹlẹ̀, àwọn rẹ́jẹ̀ yẹn, ẹ̀jẹ̀ yan ni. Àwọn ọlọ́pàá kọ́kọ́ máa sọ kọ́ wá sọ fún wa bóyá ẹ̀jẹ̀ ẹran ni, kọ́ wá sọ fún wa.
Sister.
How is it possible kí wọ́n pa ẹran síbẹ̀, kí wọ́n àì ní sùúrù, ẹ̀yin èèyàn, kí ló dé?
Ó máa tàn gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, ó sì máa tàn sọ́rọ̀ ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Tí tèmi ni pé bóyá kán sì fún ọmọ yẹn ní oxygen, bóyá ó sì lè jí.
Èmi gan á dúpẹ́ tí ìmọ́lẹ̀ bá padà wá sí ayé. Ah, Ọlọ́run ò máa ṣe ọpẹ́ ńlá sí ẹ tí o bá lè fi títóbi tó fi ń jẹ́ Ọlọ́run wọ̀n kí ọmọ yìí jí. Ah, máa dúpẹ́. Oh, ẹ̀mí mímọ́ o.
Ó ṣetán àti ṣiṣẹ́ owó ẹ̀.
Ah.
Tí ọba tó jí òkú ọjọ́ kẹta dìde, kò sí tí Ọlọ́run mi ò lè ṣe. Ọlọ́run wá wà láàyè síbẹ̀. Mo dẹ̀ ráwọn àwọn èèyàn tó ti dìde, tó ti ń fàáyà fún ọmọkùnrin. Olúwa dẹ̀ máa ṣiṣẹ́ agbára ẹ̀.
Àmín. Àmín o.
Kò sí bí mọ́ bí
Kò sí ohun tọ́lọ́run mi ò lè ṣe o.
dúdú tó, ìmọ́lẹ̀ máa tàn sí.
Èmi ò lọ́lọ́run ò lè ṣe é, ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni.
Ìmọ́lẹ̀ máa tàn sí. Ìmọ́lẹ̀ máa tàn sí. Kò sí ẹni tí ikú ọmọ yẹn tí ò dùn mí ì mọ̀, ṣùgbọ́n ọjọ́ tán lọ sí ijọ́ kejì yẹn ni mo mọ̀ ọ́ wọ́n. Mo gbàdúrà nínú àdúrà, ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, ìmọ́lẹ̀ máa tàn sí.
Ẹ ṣeun gan.
Àlàyé tí mo fẹ́ sọ nìyẹn, àǹtí mi.
Ẹ ṣé. Ẹ ṣe gan ni. Ó yá, mummy mi, à ń gbọ́ yín mà. Next person. Alága.
Hello. Máa hello, máa ra máa ẹ kú ètò.
Ètò nìyẹn.
Iná.
Oh, thanks for the cap o. Ẹ jọ̀ọ́, ẹ mute o. Ṣẹ́rí ẹni tí ẹjọ́ torí ọlá ẹ hold on mà, ẹ ní sùúrù màmí. Ṣẹ́rí ẹni tó bá ti send request bá gbé yín sókè. Tí ẹlòmíì ṣì ń sọ̀rọ̀ lọ, tí ẹ bá ti mute, mo máa drop yín, mi dẹ̀ ní gbé yín wá mọ́. À ń gbọ́ yín màmí, ó yẹ gbóhùn sókè.
Ní pé Mohbad ò tí kú mà. Tó bá fún ní ọ̀fẹ́ sáyé padà. Torí abiyamọ gidi ni èmi o. Mo dẹ̀ mọ̀ ká abiyamọ gidi náà ni gbogbo àwọn tó wà lórí ètò yìí. Gbogbo àwọn tó wà Nàìjíríà ni abiyamọ gidi ni wọ́n. Tẹ́ bàbá Mohbad, wọ́n máa mú dáadáa. Bàbá yẹn lọ́wọ́ nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Tó bá mú bàbá yẹn, bàbá yẹn máa jẹ́wọ́. Wọ́n máa mú. Tẹ́ni ọ̀rẹ́ Mohbad tó ń pariwo kiri pé oh, Mohbad is dead, is dead, wọ́n máa mú náà. Ìyàwó Mohbad ó wà ní case, wọ́n máa mú. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe DNA test.
Láyé ìyá mi.
Wọ́n máa mú.
Ìyá mi, ẹni sùúrù. Ṣẹ́rí tó bá débi tó ní DNA test, yèmí àti yín máa jà. Ẹ má gbé ọ̀rọ̀ DNA test wá sí ọ̀dọ̀ mi. Á dáa fún yín. Ṣe fẹ́ kí Mohbad kàkúnwò ni? Ṣé ẹ fẹ́ kó kú àkúnwò ni? Abiyamọ gidi tó ní àròjinlẹ̀. Ẹ̀yin èèyàn, if I'm not making sense, please write it in comment section. Abiyamọ tó ní àròjinlẹ̀ kò ní ever demand fún DNA test ọmọ yẹn. Ó yẹ kẹ́ rò síwá, kẹ́ rò sẹ́yìn. You are demanding for DNA test. Tí ẹ bá wá ní pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣé ìròyìn ló bá ṣe rí, kí lẹ fẹ́ kó jẹ́ ti Mohbad láyé? Kí lẹ fẹ́ kó jẹ́ ti Mohbad? Ẹni tó bá tún sọ̀rọ̀ DNA test, máa gbé yín ṣépè o, máa gbé yín ṣépè. Mi ò mọ ìyàwó Mohbad rí, mi ò rí rí, mi ò ń gbórin